So principal ti wẹ ara rẹ̀, ó ti wẹ ara ẹ̀ mọ́, ó ti yán kàìnkàìn. Àti wípé November ni wọ́n ní wọ́n fẹ́ wá lobẹ̀ yẹn, but this is December 20 something, November 8 ni lẹ́tà yìí. Sí tá bá ń tí nǹkan bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n ní ibẹ̀. Ṣó ti yé ń sìn? Ẹ imagine kó jẹ́ pé máa yí ìjẹ́ oníjẹkújẹ yẹn, principal school yìí tó wá ti lọ gba bribe lọ́wọ́ Oríyọmí, tí ò direct ẹ lọ sí Ministry of Education pé ẹ lọ bá wọn, òun lágbára, ó jẹ́ oníjẹkújẹ. Òun ni Mr. Fasasi. Mr. Fasasi yìí, I gave it to you, well done, sir, man of integrity. I give it to the man, to the principal of Islamic High School. Ẹ bá mi show love fún bàbá yẹn. I give it to him because tó bá jẹ́ pé bòmíì ni, wọ́n máa gba bribe ni, because ẹ imagine owó tó máa rí. Ẹ bá mi show love fún máa yẹn náà. Kí ló dé? Sẹ́yìn haters lẹ́wà ń bí ni? Ẹ imagine iye owó tó máa rí tó máa ti bribe máa yẹn, tó bá jẹ́ pé ó ní jẹkújẹ ni. You understand? Tó bá jẹ́ pé oníjẹkújẹ òun ni principal yẹn, ṣé n pé nǹkan tá à ń sọ yìí kó lọ máa sọ. Ó dẹ̀ sọ fún Oríyọmí Hamzat pé kó provide the adequate security láti control crowd, but period tí crowd ti wà ń bẹ̀, kò sí security. Ìgbà tí wọ́n ti rí pé àwọn èèyàn ń gather jọ yẹn, ló yẹ kí wọ́n ti pé, ló yẹ kí wọ́n ti wò ó pé à àwọn máa need security láti control àwọn people yìí, but wọ́n provide the security ní time yẹn. The event ò tí ì bẹ̀rẹ̀. At least ó dẹ̀ yẹ kí wọ́n provide security at least 24 hours before and after, tó jẹ́ pé lálẹ́ from the 8 o'clock in the night, ìgbà tí wọ́n bá ṣe tán, tí wọ́n clear gbogbo bẹ̀yẹn, tí everybody lọ tán, ló yẹ kí àwọn security kan wà stand by níbẹ̀, but there was nothing like that. So kì í ṣe wípé bóyá last minute òun ni Oríyọmí ṣẹ̀ṣẹ̀ wà aware àbí wà involved nínú ọ̀rọ̀ ní event yẹn, because the narrative he gave us was that nígbà tó ń rí i pé venue, wọn ò dárúkọ Naomi nínú bíbá yìí, pé Queen Naomi ń bọ̀ wá, ó fẹ́ wá lo ibẹ̀ yẹn fún nǹkan kankan. He requested the place for himself, ipò òun máa lò títí di October 2025. So bóyá ó fẹ́ gbàbẹ̀ yẹn kó wá sublet ẹ̀ ní, I don't know. Ẹgẹ́ tí nǹkan tí mi sọ ń sìn, nǹkan tí mi sọ fún yẹn pé Oríyọmí kí ọ̀rọ̀ ìbonú ọ̀rọ̀ yìí púpọ̀, because nínú lẹ́tà ta kà í sìn, kò sórúkọ Naomi ńbẹ̀. Kò sí orúkọ Naomi nínú lẹ́tà yìí pé bóyá ó ń bọ̀ wá lo ibẹ̀ yẹn fún ìfẹ́. Oríyọmí ó ń sign ní like a year, ó fẹ́ gba ibẹ̀ yẹn for one year. Ó fẹ́ gbà from November títí di October 2025. So bóyá wàá fẹ́ máa wá lo ibẹ̀ yẹn o fún event tó jẹ́ pé true ẹ̀ náà ṣe máa kò yẹ yín. Ṣé nígbà mi téèyàn bá fi ipò gbọ́ngbà mi, ọgbọ́n á máa dàgọ̀, ọgbọ́n á máa di àgọ̀. Do you understand? Ẹ jẹ́ n fi lẹ́tà yẹn hàn yín kó má yẹ pé mò ń ka òfegè fún yín. Islamic High School ó nìyí. Kò clear dáadáa, but at least you should be able to. Ẹ jẹ́ n pa iná tó ń tàn yìí. Kí ló fa iná tó ń tàn? Kí ló fa reflection? Ẹ hold on o. Ah, wọ́n ń pè mí o. Ẹ hold on.
Sister mi.
Yes, sir.
Ọ̀rọ̀ tẹ́ sọ débẹ̀ yẹn.
Sir?
Mo ní ọ̀rọ̀ tẹ́ sọ débẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Mo sì fẹ́ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀.
Okay, sir.
Nítorí gbogbo àsọkọ́lá sálọ́run, ṣùgbọ́n fún awareness of some other people, not all the glitter things are gold. Olúwo ò ní jẹ́ káyé sọ wá kán pa á jẹ láyé tá a wáyé o.
Àmín.
Ẹ̀rọ pé ẹja lẹja jẹ́ sàránù omi. Ẹran ẹran jẹ́ sàránù gbó, ìyẹn làwọn kan jẹ sanra ní ayé tá a wà tó fi ń gé èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí wọ́n tún gbàgbé léèyàn lọ́rùn sí. Ṣẹ́rú Yọmí ti gbàgbé yẹn. Tó pé àwọn tó sáà ẹ̀bẹ̀ fún pé ẹ̀ka àti fún ẹ fọ́dún kan ó wá kórí omi kó máa wá ìpín tó máa lè bẹ̀ fún láti make up to àpótí padà. Kò sí olórí làwọn àtọwọ́ fún un, kò sórí lọ́fẹ̀ẹ́ fún un. Olórí sọ pé máa fún ní 200 people ló wá bàjá ticket. But where is the security? Kánú àgbà private security sìn táwọn ṣe láwọn security gbogbo tó ti monitor wọn tó fà yòókù tó ń dé abínú tàbí kúkúrò ni. Ṣùgbọ́n kò sí security. Ó dàbí ká gba hall ń sìn. Bá gba security fún hall, ṣérò ní pọ̀ ju táìpé tó ṣẹlẹ̀ nìyẹn. Ìpín sìn àwọn tó ṣàgbẹ́ náà fún fọ́dún ọdún kan, wọ́n á mọ̀ ọ́n ní Ministry of Education. Gbogbo tó ti máa tí orí ọdún kan kó ń gbé gáàsì sẹ́nu ni. Tó dá sí ní kí wọ́n mú lọ kọ́lé rí ẹyẹ ẹ̀ka fún yín. Inú yín ní kẹ́ ẹ mọ̀, ẹ̀mẹ́mọ̀ náà ẹnu nìkejì yín. Ignorance láyé yìí, ó dẹ̀ ń pààyàn láyé jẹ́ tó pọ̀. Fúláì, astagafúláì, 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 because àwọn kan wà tó ti wá bá pẹ̀lú ìbànújẹ́ tó ń gun òdùmọ̀nú kù láti gbúdúgbò yẹn ní sọ́ọ̀jù bẹ́ẹ̀ àgbẹ̀tẹ̀ ń yọ.
Ẹ ṣé, God bless you. Now to Jọkẹ́ Ayẹni. Wọ́n béèrè ìbéèrè, wọ́n ní wípé there is a flaw in that letter. Did the principal receive confirmation from the ministry? Since he directed Oriyomi to go and get the permission, did he receive confirmation before allowing the use? Something isn't right. We know how bureaucracy, bureaucracy, okay, bureaucracy works. They minute FA or FYI on every paper. Ó dàbí ministry làwọn tí ń ṣiṣẹ́. Mo ń bọ̀. Wọn kò sí letter. This is just the letter between the principal to Oriyomi. You understand? This is just a letter, an advice letter from the principal to Oriyomi. So bóyá wá padà wá fún un ní, of course, wọ́n máa permit ẹ̀. Ṣe àpá àwọn ọlọ́pàá gbé máa yẹn, so the man has to explain himself. So bọ́rọ̀ ṣe wá di pé kínní, I don't know bóyá ó mú wá, bóyá kò mú wá, I don't know bóyá approval wà, bóyá kò sí approval. Do you understand? I don't know. So lẹ́tà ilé táwa rí tó surface nìyẹn tí wọ́n send sí mi nírọ̀lẹ́. So how far that is true, I don't know, but that's the letter stamped with the letter headed paper school, pẹ̀lú stamp school, pẹ̀lú signature principal. Do you understand? So any other thing tó bá ṣẹlẹ̀, tó bá ti surface náà la máa mú wá. So tó bá ti surface, a máa mú wá, but for now, that's what I have. Do you understand? So àwọn èèyàn tó, because he was saying, Queen Naomi, mi gbowó lọ́wọ́ ẹ̀, èmi ni mo náwó mi, èmi ni mo ṣe kinní kan, èmi ni mo ṣe gbà alámàṣẹ tó pamọ́, ojú Ọlọ́run ló tó. But tó bá ṣe ń jáde information yẹn, ṣó ti yé? Èèyàn máa ń kọ́gbọ́n nù nǹkan tó bá ṣẹlẹ̀ ni. Ṣó ti yé yín sìn? No, I don't work in the ministry. Yes, the place was used. We all saw that. Àwọn èèyàn ń ṣe party ń bẹ̀ dáadáa now. You understand? Nǹkan tẹ̀mí rí níbẹ̀ ni wípé ó dàbí Oríyọmí want to lease the place for one year. You understand? So that he can be using the place, or maybe bóyá ó máa ṣe fáwọn èèyàn máa, you understand? Bóyá ó fẹ́ máa contract it out fáwọn èèyàn láti ṣe party or some láti lò fún venue or something like that. Ẹ get nǹkan tí mi sọ ń sìn? So it's possible, it's possible, because one year contract, one year no straight ni ló lóun fẹ́ lò fún one year straight òun ni. Ṣó ti yé yín? You understand? Ẹgbẹ́. So one year straight ni ó lóun fẹ́ lò fún títí ó lóun fẹ́ lò títí di October 2025. So kì í ṣe pé torí ti Naomi, kì í ṣe pé torí ti Naomi, ó ti ní ambition láti gbàbẹ̀ yẹn already. Bóyá wọ́n ti wá approve ẹ o, bóyá wọ́n wá approve ẹ o, gbogbo plan, gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀ ti yí, ó ti yí dà sódò. Gbogbo business ti flop, gbogbo ẹ̀ ti yí dà sódò. So sorry, na sorry case. So tó bá jẹ́ wípé kò tí ì gba approval bẹ̀ yẹn, tí ó dẹ̀ jẹ́ wípé òun ló wá decide láti let ibẹ̀ yẹn out fún Naomi, then Naomi doesn't have a case to answer. Do you understand? So Naomi doesn't have any case to answer. So Oríyọmí ló máa fèsì gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ńbẹ̀. Òun ni ó rí, òun ló fail láti provide security. Do you understand? So Oríyọmí ló fail láti provide security. Naomi ò ní nǹkan kan, nǹkan kan. Ẹ jẹ́ wo bóyá mo lè rí show tí mo ó wù mí kí n play show bàbá Tibetan. Ẹ jẹ́ wo tí bá lè rí lórí YouTube.
Èèyàn ló gbẹ́dìẹ tí wọ́n ní wọ́n dájọ́, tí wọ́n dájọ́.
Wọ́n dájọ́ kú fọ́mọ ọlọ́mọ lórí ẹ̀dì.
Èèyàn ní gómìnà Kogi.
Tó jí 80 billion 500 million.
Ṣé wọ́n dájọ́ kú fún ọmọ gba béèlì? Emefiele, ṣé bí wọ́n gba béèlì rẹ̀? Ó yẹ kán Hang wọn ni, kán pín ẹran wọn sí wẹ́wẹ́.
700. Bẹ́ẹ̀ni.
Adìẹ lọmọ kan ṣoṣo Tó ṣẹ̀ṣẹ̀ ń jí níjì ìgbésí ayé ẹ̀, wọ́n dájọ́ ọkú fún un.
ló jí.
Ẹ dákun, ta ládọ́jọ́ náà?
Ó lò 14 ó lò 14 years lẹ́wọ̀n.
Ṣé kò dájọ́ tó ju eléyìí lọ tó sì fírí rẹ̀ lọ ni? Torí bẹ́ẹ̀ ní ọmọ Yorùbá, ẹ gbóhùn sókè. Ẹ Yorùbá nìkan kọ́, gbogbo ayé ni kinní ti ń ṣẹlẹ̀. A ò gbà mọ́, a ò gbà mọ́. Ẹ ṣọ́ra. Káàdì tẹ́ ń fi ọmọ ìlú ta kò dáa. Àwọn ọmọ yín ò rí bẹ́ẹ̀. Àwọn ọmọ yín rẹ́ni tí ń tẹ̀lé tí wọ́n ń tẹ̀lé wọn, tí wọ́n ń ṣọ́ wọn. Ààrẹ ni ṣọ́ wa.
Game náà fi láìfò àwọn Nàìjíríà.
Ẹ wà àwọn ọmọ tán kú lẹ́nu ọjọ́ 3 nìbàdàn. Ńgbà bàbá tibẹ̀ tán máa sọ ńkọ́, ó láwọn ọmọ tí ò ní bàbá ló pọ̀. Ó nílùú Ìbàdàn tí tó bá lọ jẹ́ pé ṣàṣùṣẹ̀ ọmọ Ọlálọmí Portable tó bá jò ló bá sọ báyìí ní ariwo ti ta.
Tó jẹ́ ọmọ Ìbàdàn ni. Ariwo ti ta, bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni.
POP lásán ló sọ o, láriwo ta. Ó lóun fẹ́ yàwó ọba, òun ló bá a tọ́jú rẹ̀. Sọ́sì wí ni, sọ́sì sọ ni. Abẹ́rẹ́ sọ́sì wí níbi ibẹ̀ yẹn.
In fact ló sọ.
Kò bú bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kódò sọ, ó lóun ló tún ń tí náà sírí bàbá ó bàbá ni. Èèyàn ní pásítọ̀ tí ń sọ báyìí pé ọmọ àlè. Ó láwọn gbogbo ọmọ tó wà ní nìbàdàn, ó ní kò sí bàbá. Bàbá ti bẹ̀ tán ló ṣe é, òun náà rè kínní wọn rè. Kò sí bàbá torí pé kí ni bàbá ti wọ́n ní bàbá ti sán lọ gẹ́gẹ́ bó ṣe sọ o. Ànìgé wọ́n ní wọ́n fi wọ́n rúbọ ni. Wọ́n fà rúbọ, kò sẹ́ni tí yóò wá wọn.
Ṣẹ́jọ́ wọn ni.
Ṣùgbọ́n wọ́n sọ Naomi sílẹ̀.
Àgídìgbò ló tú gbogbo Ìbàdàn láṣìírí.
Wọ́n dẹ̀ mú Oríyọmí Hamzat tì mọ́lé. Ibi iṣẹ́ rẹ̀ ni, ṣùgbọ́n Oríyọmí Hamzat yóò jáde o. Ó ní good lawyer, kò ní good lawyer, Oríyọmí Hamzat kò jẹ̀bi ọ̀rọ̀ yìí. Àtọ́ nǹkan báyìí fi áńkọ́ọ̀pù sí Oríyọmí lọ́wọ́, ó yẹ kán fi áńkọ́ọ̀pù sí Naomi náà lọ́wọ́ ni.
Ọ̀yọ́ mọ̀mọ́ àti ṣàlàyé yẹn.
Torí tá a bá ní ká kọ́kọ́ sọ̀rọ̀ ṣe láriwo máa ta. Ní bàbá ti bẹ̀ tán sọ yìí. Ipe society group ni àwọn náà sọ, èmi kọ́ mo sọ.
Allegedly ni o.
Wọ́n ní society group ní.
Allegedly ni o, mọ̀mọ́ kọ́ ló sọ o.
Ibi rérò.
Ẹ mọ̀ wá fún ya wa o, allegedly ni o.
Kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ gbọ́. Ó yá, ọ̀nà dàtà sóore fúnra wa. Ẹ̀yin náà dìde. Bẹ́ẹ̀ nìkan bá lóun gbé celebrity rẹ̀ kan wá pé ní 50 children lòun fẹ́. Ẹ̀yẹ nígbà táwọn ọmọ yahoo ti ń dáwó síta, èmi níbi wọ́n ti jòkó bì kan, àwọn ọmọ yahoo sì ń fọ́n owó lẹ́lẹ́, kò sẹ́ni tó yà sí. Kódà wọn ò kó owó yẹn. Ṣe rí i pé ikú ti yẹ̀ lórí wọn, àrùn ti ìrúbọ ti yẹ̀ lórí wọn? But ojú kòkòrò wa àti fún kíni kò ṣe ń jẹ́ ńlù, kò sóúnjẹ ńlù. Ẹ jẹ́ akápọ̀ ọ̀kúndùn wa. Ọmọ kan ṣo ni wọ́n wí, ó sì ní bàbá ò níṣẹ́, òun náà ò níṣẹ́, wọ́n dẹ̀ ń bímọ. Wọ́n wá máa depend lórí pé sẹ́yìn sàrà tí wọ́n gbé kalẹ̀ o. A gbọ́ àwọn ọmọ tí ìyá wọn ti kú, tí bàbá wọn ti kú. Charity house, àwọn yẹn wọn ò wá tọrọ bárà fún wọn, wọn ò sì ní wọ́n tún máa sọdún fún wọn lóṣooṣù, lọ́dọọdún ni.
You're welcome back,
Eléyìí ní gbogbo ọmọ ọmọ tó ní bàbá tó níyà, ìyá ó sáà tẹ̀ lọ́mọ rẹ̀. Ńgbà bá fètò ọmọ, fètò sọmọ bíbí, àfa ọmọ sọ pé ẹ máa bí, Ọlọ́run ló mẹni tí ó sì yín. Pásítọ̀ ló mọ ní àwọn ọmọ tí wọ́n tí ó máa sìn wọ́n lẹ́yìn ń bí yẹn.
Àwọn Wọ́n wá lálùmọ́ ń jèrè pọ̀ ní reported speech àbí?
Ìwọ tó o bá mọ̀ ń ba ara rẹ̀ láti máa bímọ wẹ́wẹ́ tiẹ̀ bá ọ àtobìnrin tó jẹ́ pé bó bá ti kọ́kọ́ ta ìkọ́kọ́ ń tún lọ ilé ọkùnrin míì ni yóò lóun fẹ́ gba ogún, ogún tó jẹ́ pẹ̀mí tiẹ̀ gan ò lè jẹ́ nú ẹ̀.